Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wọn mà nídìí bákan náà, ojú tẹ́ fi rí wa kò jù fọ́. Ẹ gbà wá o, Fúlàní tún ti dé o, Fúlàní tún ti gbàgbóró, Fúlàní tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn. Àwọn aráàlú máa tún ti kígbe o. Ẹ jọ̀ọ́, ìjọ́ wo la fẹ́ bọ́ lọ́wọ́ oko Fúlàní? Ìjọ́ wo la fẹ́ bọ́ lọ́wọ́ ìwà burúkú àwọn ará bíi? Ṣé bàdẹ̀ ṣe máa lajúlẹ̀ rẹ tí wọ́n á máa tẹ̀ wá gàràgàrà, tó dẹ̀ jẹ́ wípé a ò ní sọ̀rọ̀ ní tí ìjọba wa ò dẹ̀ rí kankan, ìjọba wa ò rí kankan ṣe sí? Ṣé bá ṣe máa máa wò lélẹ̀ yẹn? Jẹ́ ká ronú, gbogbo ọmọ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Fúlàní ti wọ Middle Belt. Bẹ́ẹ̀ ni, Fúlàní wọ́n ti wọ Middle Belt. Kódà wọ́n ti gbalé, wọ́n ti gbọ̀nà, wọ́n ti gbá koríko, wọ́n ti sọbẹ̀ dílé débi wípé ṣe ni wọ́n ti lé àwọn ará ìlú o. Jìnnìjìnnì ti dé bá àwọn Middle Belt báyìí nítorí Fúlàní ti fọ̀dọ̀ wọn ṣe lé. Ẹ wá wo bọ́ ṣe ń kígbe, ẹ wá wo bọ́ ṣe ń sá ìlà ìlò lórí pé wọn ò ríbi dúró sí. Bẹ́ẹ̀ ni wàhálà ti wá ṣẹlẹ̀ báyìí, àwọn Middle Belt ti lọ lọ́wọ́ yìí, wèrè ti fẹ́ pa ẹni tó ń wò, tó túmọ̀ sí pé àwọn Middle Belt gan ò tiẹ̀ kí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n ti ṣetán láti kojú Fúlàní gan níbi tí Fúlàní wá tọ́ wá ṣe ayédè ní Middle Belt. Hey! Débi pé tí òkú gan bá kú fún ẹ gan, wọn bí ẹ dá kó o sọ pé o fẹ́ sí, á jẹ́ pé o fẹ́ tẹ̀lé òkú yẹn ni. Pálapàla, á jẹ́ pé o fẹ́ tẹ̀lé òkú yẹn ni. Tí òkú bá kú báyìí, gbogbo àwọn tó lókun gan ò lè sin òkú mọ́, gbogbo àwọn tó láyẹyẹ ò lè ṣayẹyẹ mọ́ nítorí gìrìgìrì àwọn Fúlàní. Wọ́n ti wá sọra wọn di ẹrù jẹjẹ tó yẹ pé wọn ò lè fọwọ́ kàn. Ibi tó tiẹ̀ bá lé dé báyìí, hey, Benue wọ́n ti ń gbà, kò tẹ́ pé wọ́n ti ń gbà, wọ́n ti gba Benue, wọ́n ti sọ Benue, wọ́n ti sọ dílé wọn débi wípé Kogi gan alára gan, wọ́n ti fi bẹ̀yẹn ṣe bùjókòó, tó jẹ́ wípé àwọn àgàtúgbọ̀ ẹsẹ̀ wọn ò rọlẹ̀, oníkálukú ìgbé àfẹ́wé, kò sẹ́ni tó fẹ́ kú. Àwọn Fúlàní dẹ̀kẹ́ ń dominate bẹ̀, tí ó jẹ́ pé àwọn àgbààgbà bẹ̀, àwọn ọba bẹ̀, àwọn gómìnà bẹ̀, wọn ò sì rí nǹkan kan ṣe. Níṣẹ́ ni gbogbo wọn ṣe wọ́n pariwo mọ́ ni. Kí ló dé? Ẹjọ́ Yorùbá sọ pé ṣé wọ́n máa ń sun ẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Ṣé wọ́n fi Fúlàní, ṣé wọ́n rán wá sí, wọ́n rán wọn sí Nàìjíríà láti wá bà ti Nàìjíríà jẹ́ ni? Ṣé wọ́n rán wọn sí Nàìjíríà láti wá pa gbogbo èèyàn ni? Àbí torí ọ̀rọ̀ wọn sì ó ti kúrò ní ojú lásán débi pé àwọn olókùú gan wọn ò rókùú sí. Ó ga o. Tẹ wá ríbi tọ́tẹ̀ wá bá dé báyìí sí, gbogbo àwọn àṣà tí àwọn Yíbò máa ń dánwò pé ẹ òkú wọn ò kì í sùn ta, kò ṣe bíi ti Fúlàní o, òkú Yíbò ti ń sun bíríìjì sí yìí o. It's true, òkú Yíbò ti ń sùn ta nítorí ilé tó fẹ́ gbé lọ́nà dà. Ṣé ok, bí àpẹẹrẹ irú àwọn Rivers yẹn sí, irú àwọn Uromi yẹn, ẹjọ kọ́ bá sọ pé òkú ò kì í sùn ta, ṣé ẹ mọ̀ pé èyí tó kú síta gan ya mọ̀nà sí síta ni? Tó dá àwọn Fúlàní wọn ò jẹ́ kí àwọn tó wà nílé gan dúró sílé, wọ́n ti jápa tán, gbogbo wọn sáfẹ̀mí wọn ni. Ṣé bàdẹ̀ ṣe máa lajú lẹ́rìí tá à ní rí kọ̀kọ̀ sọ, tá à ní rí kọ̀kọ̀ ṣe, tá à dẹ̀ máa wò, á dẹ̀ keep quiet tó a máa fi run wa tán? Tó yẹ la ṣe pa pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ agbára wa, torí bí bẹ́ẹ̀ kọ́, àwọn ará bíyà sì máa tẹ̀síwájú láti máa gùn wá gàràgàrà, wọ́n yìí tẹ̀síwájú láti máa ṣe wá bó ṣe wù wọ́n. A ṣe ń pariwo pé Yorùbá, ẹ jẹ́ á jí. Ẹ wá rí àwọn èrò mi wá dìde, wọ́n gbára wọn là, ìjọba wá pariwo pé rọ́ kọ́ ṣe thorough investigation, kọ́ ṣe kinní kan. So wọ́n lè kúrò láti ibì kan lọ sí Port Harcourt, láti Port Harcourt lọ sí Katsina lọ ṣe ọdẹ. Kí ló dé? Ṣé wọ́n fẹ́ irú ẹran wo ló fẹ́ pa? Mo ń béèrè ni. Ẹ wá parọ́. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ á jí. Àsìkò tá a máa ronú ara wa, àsìkò tá a máa ṣera wa lóṣooṣù ọ̀wọ̀, àsìkò tá a máa gba orílẹ̀-èdè wa lélẹ̀. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, àwọn ará bí ò fẹ́ dẹ̀yìn lẹ́yìn. Ẹ wo bọ́ ẹ ń ṣe fún Uromi, ẹ wo bọ́ ẹ ń ṣe Kogi, ẹ wo kò sí ẹni tó sọ̀rọ̀ àwọn Middle Belt. Still yet àwọn Middle Belt dẹ̀ ń jẹ̀yà lọ́wọ́ Fúlàní tí a ò rí ẹnikẹ́ni sọ̀rọ̀ síbẹ̀. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún.
Ẹ̀já ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ̀já gbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá Nation ni no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni kọjá kọjá pé bàbá Tinubu, a kì í ṣe ìkan náà pẹ̀lú àwọn Fúlàní. Bàbá Tinubu, eléyìí pọ̀, ohun táwọn arábí ń fojú wa rí pọ̀. Ẹ dákun, ẹ pín ìlú yìí, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. The only best solution to our problem is that. Bẹ́ẹ̀ ni, tó bá di kàráǹgídá, àwọn ará Uromi tó ń dìde, wọ́n mọ tó ṣe. Tó bá dẹ̀ fẹ́ di wèrè, a ní gbà kẹsẹ̀ dájọ́ kí dájọ́ fún àwọn ará Uromi. Bẹ́ẹ̀ ni, we stand with them because they are still part of us. A ní sọ pé torí pé Yorùbá Nation ni wá, Yorùbá ni wá, but a máa jẹ́ kó yé wọn pé so far tó ti jẹ́ pé blood run through us, we are not going to gree. Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe. Ìlú ìtìtàn, orílẹ̀-èdè títàn, àní kẹ́ pín orílẹ̀-èdè, kẹ́ ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó ti sú wa, gbogbo ìlú ló kan gógó, kò sẹ́ni tó lómìnira mọ́. Kí oníkálukú gbàlú wọn lọ jàre, ó tó gẹ́. Àbẹ̀wò ni Yorùbá ní àìbánisùn káfá ní tọ́ya bẹ́ẹ̀. Àwọn eléyìí, wọ́n fẹ́ run wa ni, wọ́n fẹ́ run wa ni, wọ́n ṣàfẹ́ ṣe pé kò sí nǹkan tá a lè ṣe fáwọn. Ẹ wo, una never see anything unless we divide this country. Ah, una no go rest. Fúlàní ti ń pa àwọn ènìyàn wa jù. Kódà àwọn Kaduna gan wọ́n ń lọ, Plateau wọ́n ń lọ, Benue wọ́n ń lọ, tó dẹ̀ jẹ́ pé hundred of people ni wọ́n pa ń bẹ̀, tí ò dẹ̀ sí pínpín tí ó máa dún. Fúlàní ti wá sọ̀rẹ̀ nílẹ̀ South West, Fúlàní ti wá sọ̀rẹ̀ súlẹ̀ ní South West. Fúlàní must be condemned. Fúlàní must stop. Bàbá Tinubu, ẹ gbé ìgbésẹ̀. Tí ìgbésẹ̀ ò bá fẹ́ gbé yẹ iná, ẹ gbé, ẹ gbé ìgbésẹ̀. Ẹ wo, Yorùbá Nation nìkan ṣoṣo ní ọ̀nà àbáyọ. Fúlàní gbọ́dọ̀ fi orí ilẹ̀ wálẹ̀. Bẹ́ẹ̀ ni, àwa tá a jẹ́ ọmọ ọmọ ọkọ gangan, wọ́n ti fẹ́ lé wa tán. Ṣẹ́rí, ó dìgbà tẹ́ bá tó fi orílẹ̀-èdè ilẹ̀ tẹ́ ẹ̀ divide ẹ̀ la tó lè sọ pé yes, peace lè wà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́, pìtìpìtì bá bẹ́ anybody wọn ni. Bẹ́ẹ̀ ni o, the better, the earlier the better. Ẹ wo, the better thing is to stop this thing is to divide. Ẹ pín orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni, ó ti sú wa, àwa ò ṣe mọ́. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi bó, ẹ bó, ẹ bó, ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ ó yàwó èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ fún yín pé a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá láòní dé, òun láòní dé bá o. Gbogbo ọmọ Yorùbá mẹ́gàrà lùwà tó bọ̀, ẹja túyáyá, ẹja túyáyá, ẹja dìde fún òmìnira wa. Ó dàbọ̀.